Hey fam, welcome back to the Gist Court. Please don't forget to like and to subscribe. Kenny George, one of the amazing superstar in the Yoruba Nollywood movie, is set to drop another movie as she titled Sinners Eleshe. A lot of people have been waiting for this movie, and even the trailer is out. But one thing is, she has released the date on when the movie will be out, and by the update we got from her, the movie will be premiering on Osha TV on September 8th, 2025. So the movie will most likely come out around afternoon towards evening so that people would have been relaxed and be able to watch the movie. So let's see what the trailer has to say so I can give us an hint into what we should expect in the movie.
Òwú ajá kì í gbó, òwú àkókò kì í kọ̀, bàbá kì í bá wọn wíjọ́, kí jẹ́ ká wọ́n bá rere rẹ lẹ́nu.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض.
Because necklace tó wà lọ́rùn yìí, your father gave it to me Mo ti send 100,000 sí yìí.
on our first date.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ kí lè sọ. Ọ̀gbẹ́ni Àdìó, irun mú lowó kò ṣeé fàtú.
Àwọn ọ̀gá tí lálàtà àwọn náà dúró lọlé ẹ̀ jẹ́ kí mi fìbànújẹ́ wọnú mọ́ṣúárì lọ.
Láti kò gbọ́.
Muslim yẹn. Lati stands for Lamide Omotinuke.
Ẹ rí ta ni.
Wọ́n ní wọ́n rí òkú boyfriend ẹ̀ ní campus.
Ẹ̀yin ẹ̀ tún fẹ́ tí mi ò bá rárá tí mo ní bọ́ọ̀lù mi báyìí.
Lágbára gbogbo àpapọ̀ gbogbo ẹlẹ́yẹ pátápátá, a máa jẹ́ Ọlámídé.
Sọ pé èmi ni mo náà dákọ mi wà láyé Ọlọ́run fi ọlẹ̀ mo tó kẹ́gbà wájú Ọlọ́run.
Ya Allah afisni agisni, ya Allah afisni agisni.
Wọ́n náà fẹ́ gbé òkú ọmọ òun bá wọn drag ẹ̀ òkú ẹ̀ ni.
Elédùmarè ló gbélé ayé lé wa lọ́wọ́.
Ẹ wò mí, ẹlẹ́dàá mi ò gbélé ayé lẹ́yìn lọ́wọ́.
Ní tó máa ń ṣẹ̀gbọ́n yín tó ti ṣe.
Ẹnikẹ́ni tó pa Ọlámídé.
Máa dúró nítọ̀ ní kọ̀m̀pútà àṣeyọrí ẹ̀.
Ìyá ń dúró dọ̀ lórí ta àṣeyọrí mi.